Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kẹrin nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Númérì orí kẹjọ, Númérì orí kẹsàn-án, Ìhìnrere ti Lúùkù orí keje, lẹ́yìn náà à ka ìwé Òwe orí kẹsàn-án. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí kẹjọ. Ìgbékalẹ̀ fìtílà. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún Áárónì kí o sì wí fún un pé, nígbà tí ìwọ bá tan fìtílà, kí fìtílà méjèèje náà kí ó máa tan ìmọ́lẹ̀ lórí ọ̀pá fìtílà. Áárónì sì ṣe bẹ́ẹ̀, ó tan fìtílà wọn nì lórí ọ̀pá fìtílà náà bí Olúwa ti pàṣẹ fún Mósè. Iṣẹ́ ọ̀pá fìtílà náà yìí sì jẹ́ ti wúrà lílù títí dé ìsàlẹ̀ rẹ̀, títí dé ìtànná rẹ̀, ó jẹ́ iṣẹ́ lúlù, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Olúwa fi hàn Mósè, bẹ́ẹ̀ li ó ṣe ọ̀pá fìtílà náà. Ìwẹ̀nùmọ́ àti ìyàsímímọ́ àwọn ọmọ Léfì. Olúwa sì sọ fún Mósè pé, yọ àwọn ọmọ Léfì kúrò nínú àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wẹ̀ wọ́n mọ́. Báyìí ni kí ìwọ kí ó sì ṣe sí wọn láti wẹ̀ wọ́n mọ́. Wọ́n omi ètùtù sí wọn lára, kí wọn kí ó sì fá gbogbo ara wọn, kí wọn kí ó sì fọ aṣọ wọn, kí wọn kí ó sì wẹ ara wọn mọ́. Kí wọn kí ó sì mú ẹgbọrọ akọ màlúù kan pẹ̀lú ẹbọ ohun jíjẹ rẹ̀, àní ìyẹ̀fun dáradára tí a fi òróró pò, àti ẹgbọrọ akọ màlúù kejì ni kí ìwọ kí ó mú fún ẹbọ ẹ̀ṣẹ̀. Kí ìwọ kí ó sì mú àwọn ọmọ Léfì wá síwájú àgọ́ àjọ, kí ìwọ kí ó sì pe gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì jọ pọ̀. Kí ìwọ kí ó sì mú àwọn ọmọ Léfì wá síwájú Olúwa, kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó sì fi ọwọ́ wọn lé àwọn ọmọ Léfì. Kí Áárónì kí ó sì mú àwọn ọmọ Léfì wá síwájú Olúwa, bí ọrẹ fífì láti ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì wá, kí wọn kí ó lè máa ṣe iṣẹ́ ìsìn Olúwa. Kí àwọn ọmọ Léfì kí ó sì fi ọwọ́ wọn lé orí ẹgbọrọ akọ màlúù wọn nì, kí ìwọ kí ó sì rú ọ̀kan lé ẹbọ ẹ̀ṣẹ̀ àti èkejì lé ẹbọ sísun sí Olúwa láti ṣètùtù fún àwọn ọmọ Léfì. Kí ìwọ kí ó sì mú àwọn ọmọ Léfì dúró níwájú Áárónì àti níwájú àwọn ọmọ rẹ̀, kí o sì mú wọn wá lí ọrẹ fífì fún Olúwa. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó ya àwọn ọmọ Léfì sọ́tọ̀ kúrò láàrín àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Léfì yóò sì jẹ́ ti èmi. Lẹ́yìn èyí ni li àwọn ọmọ Léfì yóò máa wọ inú ilé lọ láti ṣe iṣẹ́ ìsìn àgọ́ àjọ, kí ìwọ kí ó sì wẹ̀ wọ́n mọ́, kí o sì mú wọn wá lí ọrẹ fífì. Nítorí pé pátápátá li a fi wọ́n fún mi nínú àwọn ọmọ Ísírẹ́lì Ní ipò gbogbo àwọn tí ó ṣí inú, àní gbogbo àkọ́bí nínú àwọn ọmọ Israẹli ni mo gbà wọ́n fún ara mi. Nítorí pé ti èmi ni gbogbo àkọ́bí nínú àwọn ọmọ Israẹli, àti ti ènìyàn àti ti ẹran, ní ọjọ́ tí mo kọlu gbogbo àkọ́bí ní ilẹ̀ Ejibiti ni mo ti yà wọ́n sí mímọ́ fún ara mi. Èmi sì ti gba àwọn ọmọ Léfì dípò gbogbo àkọ́bí nínú àwọn ọmọ Israẹli. Èmi sì fi àwọn ọmọ Léfì fún Aaroni àti fún àwọn ọmọ rẹ̀ lí ọrẹ láti inú àwọn ọmọ Israẹli wá láti máa ṣe iṣẹ́ ìsìn àwọn ọmọ Israẹli nínú àgọ́ àjọ, àti láti máa ṣètùtù fún àwọn ọmọ Israẹli, kí ààrùn má ba sí nínú àwọn ọmọ Israẹli nígbà tí àwọn ọmọ Israẹli bá súnmọ́ ibi mímọ́. Báyìí ni Mose àti Aaroni àti gbogbo ìjọ àwọn ọmọ Israẹli ṣe sí àwọn ọmọ Léfì, gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa pàṣẹ fún Mose ní ti àwọn ọmọ Léfì, bẹ́ẹ̀ li àwọn ọmọ Israẹli ṣe sí wọn. Àwọn ọmọ Léfì sì wẹ ara wọn mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, wọ́n sì fọ aṣọ wọn. Aaroni sì mú wọn wá lí ọrẹ fífì síwájú Olúwa. Aaroni sì ṣètùtù fún wọn láti wẹ̀ wọ́n mọ́. Lẹ́yìn èyí ni àwọn ọmọ Léfì sì wọlé lọ láti ṣe iṣẹ́ ìsìn nínú àgọ́ àjọ níwájú Aaroni àti níwájú àwọn ọmọ rẹ̀ bí Olúwa ti pàṣẹ fún Mose ní ti àwọn ọmọ Léfì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe sí wọn. Olúwa sì sọ fún Mose pé, Èyí ni ti àwọn ọmọ Léfì, láti ẹni ọdún 25 lọ àti jù bẹ́ẹ̀ lọ ni kí wọn kí ó máa wọlé lọ láti ṣe iṣẹ́ ìsìn nínú àgọ́ àjọ. Àti láti ẹni 50 ọdún ni kí wọn kí ó ṣíwọ́ iṣẹ́ ìsìn, kí wọn kí ó má sì ṣe sìn mọ́. Bí kò ṣe pé kí wọn kí ó máa ṣe ìránṣẹ́ pẹ̀lú àwọn arákùnrin wọn nínú àgọ́ àjọ, láti máa ṣe ìtọ́jú, kí wọn kí ó má sì ṣe iṣẹ́ ìsìn mọ́. Báyìí ni kí ìwọ kí ó ṣe sí àwọn ọmọ Léfì ní ti ìtọ́jú wọn. Númérì orí 9. Àjọ ìrékọjá kejì. Olúwa sì sọ fún Mose ní ijù Sinai ní oṣù kìíní ọdún kejì tí wọ́n ti ilẹ̀ Ejibiti jáde wá, wí pé, Kí àwọn ọmọ Israẹli kí ó sì máa pa àjọ ìrékọjá mọ́ ní àkókò rẹ̀. Ní ọjọ́ 14 oṣù yìí, ní àṣálẹ́ ni kí ẹ̀yin kí ó máa ṣe é ní àkókò rẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ gbogbo àti gẹ́gẹ́ bí ìlànà rẹ̀ gbogbo ni kí ẹ̀yin kí ó pa á mọ́. Mose sì sọ fún àwọn ọmọ Israẹli kí wọn kí ó máa pa àjọ ìrékọjá mọ́, wọ́n sì ṣe àjọ ìrékọjá ní ọjọ́ 14 oṣù kìíní ní àṣálẹ́ ní ijù Sinai, gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa pàṣẹ fún Mósè, bẹ́ẹ̀ li àwọn ọmọ Israẹli ṣe. Àwọn ọkùnrin kan wà tí wọ́n ti ipa òkú ọkùnrin kan di aláìmọ́, wọn kò sì lè ṣe àjọ ìrékọjá lí ọjọ́ náà. Wọ́n sì wá síwájú Mósè àti síwájú Áárónì lí ọjọ́ náà. Àwọn ọkùnrin náà sì wí fún un pé, Àwa ti ipa òkú ọkùnrin kan di aláìmọ́, nítorí kí li a ó ṣe fàsẹ́yìn tí àwa kì ó lè mú ọrẹ ẹbọ Olúwa wá lí àkókò rẹ̀ pẹ̀lú àwọn ọmọ Israẹli? Mósè sì wí fún wọn pé, Ẹ dúró ná, kí èmi kí ó lè gbọ́ àṣẹ tí Olúwa yóò pa ní tiyín. Olúwa sì sọ fún Mósè pé, Sọ fún àwọn ọmọ Israẹli pé, bí ẹnikẹ́ni nínú yín tàbí nínú ìran yín bá ti ipa òkú di aláìmọ́, tàbí bí ó bá wà lí ọ̀nà àjò jíjìn réré, síbẹ̀ òun ó pa àjọ ìrékọjá mọ́ fún Olúwa. Lí ọjọ́ 14 oṣù kejì lí àṣálẹ́ ni kí wọn kí ó pa á mọ́, kí wọn sì fi àkàrà aláìwú jẹ ẹ́ àti ewébẹ̀ kíkorò. Kí wọn kí ó má ṣe kù sílẹ̀ nínú rẹ̀ títí di òwúrọ̀, bẹ́ẹ̀ ni wọn kò gbọdọ̀ fọ́ egungun rẹ̀ kan, gẹ́gẹ́ bí gbogbo ìlànà ìrékọjá ni kí wọn kí ó ṣe é. Ṣùgbọ́n ọkùnrin náà tí ó mọ́, tí kò sì sí lí ọ̀nà àjò, tí ó sì fàsẹ́yìn láti pa ìrékọjá mọ́, àní ọkàn náà li a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀, nítorí tí kò mú ọrẹ ẹbọ Olúwa wá lí àkókò rẹ̀, ọkùnrin náà yóò ru ẹ̀ṣẹ̀ rẹ̀. Bí àlejò kan bá sì ń ṣe àtìpó lọ́dọ̀ yín, tí ó sì ń fẹ́ pa ìrékọjá mọ́ fún Olúwa, gẹ́gẹ́ bí ìlànà ìrékọjá àti gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ ni kí ó ṣe bẹ́ẹ̀. Ìlànà kan ni kí ẹ̀yin kí ó ní, àti fún àlejò àti fún ìbílẹ̀. Ọ̀wọ̀n iná. Àti lí ọjọ́ tí a gbé àgọ́ ró, àwọsánmọ̀ sì bo àgọ́ náà, èyí ni ní àgọ́ ẹ̀rí, àti lí alẹ́ ó sì hàn lórí àgọ́ náà bí iná títí ó fi di òwúrọ̀. Bẹ́ẹ̀ li ó sì rí nígbà gbogbo, àwọsánmọ̀ bò ó, àti ọ̀yẹ́ iná lí òru. Nígbà tí àwọsánmọ̀ bá ká sókè kúrò lórí àgọ́ náà, lẹ́yìn náà àwọn ọmọ Israẹli ha sì ṣí; níbi tí àwọsánmọ̀ bá sì dúró, níbẹ̀ li àwọn ọmọ Israẹli í dó sí. Nípa àṣẹ Olúwa, àwọn ọmọ Israẹli ha ṣí, nípa àṣẹ Olúwa wọn ha sì dó ní gbogbo ọjọ́ tí àwọsánmọ̀ bá sinmi lórí àgọ́ náà wọn ha dó. Nígbà tí àwọsánmọ̀ bá sì pẹ́ lí ọjọ́ púpọ̀ lórí àgọ́ náà, àwọn ọmọ Israẹli a sì máa ṣe àfiyèsí àṣẹ Olúwa, wọn kì sì í ṣí. Nígbà mìíràn àwọsánmọ̀ ha wà lí ọjọ́ díẹ̀ lórí àgọ́ náà, nígbà náà gẹ́gẹ́ bí àṣẹ Olúwa, wọn ha dó, gẹ́gẹ́ bí àṣẹ Olúwa wọn ha sì ṣí.
Nígbà mìíràn àwọsánmọ̀ á dúró láti alẹ́ títí di òwúrọ̀. Nígbà tí àwọsánmọ̀ sì ṣí sókè lí òwúrọ̀, wọn ha ṣí; ìbá à ṣe lí ọ̀sán tàbí lí òru, tí àwọsánmọ̀ bá ká sókè, wọn ha ṣí. Bí ijọ́ méjì ni, tàbí oṣù kan, tàbí ọdún kan, tí àwọsánmọ̀ bá pẹ́ lórí àgọ́ náà, tí ó sinmi lé e, àwọn ọmọ Israẹli ha dó, wọn kì í sì í ṣí; ṣùgbọ́n nígbà tí ó bá ká sókè, wọn ha ṣí. Nípa àṣẹ Olúwa wọn ha dó, àti nípa àṣẹ Olúwa wọn ha sì ṣí; wọn a máa ṣe àfiyèsí àṣẹ Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa nípa ọwọ́ Mósè. Ìhìnrere ti Lúùkù orí keje. Jésù wo ọmọ ọ̀dọ̀ balógun sàn. Nígbà tí ó sì parí gbogbo ọ̀rọ̀ rẹ̀ lí etí àwọn ènìyàn, ó wọ Kapernaumu lọ. Ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún kan tí ó ṣọ̀wọ́n fún un, ó ṣàìsàn, ó ń kú lọ. Nígbà tí ó sì gbúròó Jésù, ó rán àwọn àgbàgbà Júù sí i, ó ń bẹ̀ ẹ́ pé kí ó má ṣàì wá mú ọmọ ọ̀dọ̀ òun láradá. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ Jésù, wọ́n fi ìtara bẹ̀ ẹ́ wí pé, ó yẹ lí ẹni tí òun ìbá ṣe èyí fún, nítorí tí ó fẹ́ràn orílẹ̀-èdè wa, ó sì ti kọ́ sínágọ́gù kan fún wa. Jésù sì ń bá wọn lọ. Nígbà tí kò sì jìn sí etí ilé mọ́, balógun ọ̀rún náà rán àwọn ọ̀rẹ́ sí i wí pé, Olúwa, má yọ ara rẹ lẹ́nu, nítorí tí èmi kò tó tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi. Nítorí náà èmi kò sì rò pé èmi náà yẹ láti tọ̀ ọ́ wá, ṣùgbọ́n sọ ní gbólóhùn kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. Nítorí èmi náà pẹ̀lú jẹ́ ẹni tí a fi sí abẹ́ àṣẹ, tí ó lí ọmọ ogun lí ẹ̀yìn mi. Mo wí fún ọ̀kan pé, Lọ, a sì lọ, àti fún òmíràn pé, Wá, a sì wá, àti fún ọmọ ọ̀dọ̀ mi pé, Ṣe èyí, a sì ṣe é. Nígbà tí Jésù gbọ́ nǹkan wọ̀n-ọn-nì, ẹnu yà á sí i, ó sì yípadà sí ìjọ ènìyàn tí ń tọ̀ ọ́ lẹ́yìn, ó wí pé, Mo wí fún yín, èmi kò rí irú ìgbàgbọ́ ńlá bí èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Nígbà tí àwọn oníṣẹ́ sì padà re ilé, wọ́n bá ọmọ ọ̀dọ̀ náà tí ń ṣàìsàn, ara rẹ̀ ti dá. Jésù jí ọmọ opó kan dìde ní Náínì. Ó sì ṣe ní ijọ́ kejì, ó lọ sí ìlú kan tí à ń pè ní Náínì, àwọn pípọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ àti ọ̀pọ̀ ìjọ ènìyàn. Bí ó sì ti súnmọ́ ẹnu bodè ìlú náà, sì kíyèsi i, wọ́n ń gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo náà ti ìyá rẹ̀, ó sì jẹ́ opó. Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Olúwa sì rí i, àánú rẹ̀ ṣe é, ó sì wí fún un pé, Má sọkún mọ́. Ó sì wá, Ó sì fi ọwọ́ tọ́ àga pósí náà, àwọn tí sì ń rù ú dúró jẹ́ẹ́. Ó sì wí pé, Ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde. Ẹni tí ó kú náà sì dìde jókòó, ó bẹ̀rẹ̀ sí ohùn í fọ̀, ó sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́. Ẹ̀rù sì ba gbogbo wọn, wọ́n sì ń yin Ọlọ́run lógo wí pé, Wòlíì ńlá dìde nínú wa, àti pé Ọlọ́run sì wá í bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Òkìkí rẹ̀ sì kàn ní gbogbo Jùdíà àti gbogbo agbègbè tí ó yí i ká. Jòhánù ránṣẹ́ sí Jésù. Àwọn ọmọ ẹ̀yìn Jòhánù sì fi nínú gbogbo nǹkan wọ̀nyí hàn fún un. Nígbà tí Jòhánù sì pe àwọn méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó rán wọn sọ́dọ̀ Jésù wí pé, Ìwọ li ẹni tí ń bọ̀, tàbí kí a máa retí ẹlòmíràn? Nígbà tí àwọn ọkùnrin náà sì dé ọ̀dọ̀ rẹ̀, wọ́n ní, Jòhánù Baptisti rán wa sọ́dọ̀ rẹ wí pé, Ìwọ li ẹni tí ń bọ̀, tàbí kí a máa retí ẹlòmíràn? Ní wákàtí náà, ó sì ṣe dídá ara ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú àìsàn àti ààrùn àti ẹ̀mí búburú, ó sì fi ìríran fún ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́jú. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, Ẹ padà lọ, ẹ ròhìn nǹkan tí ẹ̀yin rí, tí ẹ̀yin sì gbọ́ fún Jòhánù. Àwọn afọ́jú ń ríran, àwọn amúkùn ń rìn ṣáṣá, a sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́, àwọn adití ń gbọ́ràn, à ń jí àwọn òkú dìde, àti fún àwọn òtòṣì li à ń wàásù ìhìnrere. Alábùkún fún sì li ẹnikẹ́ni tí kì yóò kọsẹ̀ lára mi. Nígbà tí àwọn oníṣẹ́ Jòhánù padà lọ, ó bẹ̀rẹ̀ sí í sọ fún ìjọ ènìyàn ní ti Jòhánù pé, Kí li ẹ̀yin jáde re ijù lọ í wò? Ìféfé tí afẹ́fẹ́ ń mì? Ṣùgbọ́n kí li ẹ̀yin jáde lọ í wò? Ọkùnrin tí a wọ̀ lé aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́? Wò ó, àwọn tí a wọ̀ lí aṣọ ògo, tí wọ́n sì ń jayé ń bẹ lí ààfin ọba. Ṣùgbọ́n kí li ẹ̀yin jáde lọ í wò? Wòlíì? Lóòótọ́ ni mo wí fún yín, ó sì ju wòlíì lọ. Èyí yìí li ẹni tí a ti kọ̀wé nítorí rẹ̀ pé, Wò ó, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí yóò tún ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Mo wí fún yín, nínú àwọn tí a bí nínú obìnrin, kò sí wòlíì tí ó pọ̀ ju Jòhánù Baptisti lọ, ṣùgbọ́n ẹni tí ó kéré jùlọ ní ìjọba Ọlọ́run ó pọ̀ jù ú lọ. Gbogbo àwọn ènìyàn tí ó gbọ́ àti àwọn agbowó òde, wọ́n dá Ọlọ́run láre nítorí a ti fi baptísímù Jòhánù baptisi wọn. Ṣùgbọ́n àwọn Farisí àti àwọn amòfin kọ́ ìmọ̀ Ọlọ́run fún ara wọn, a kò baptisi wọn lọ́dọ̀ rẹ̀. Olúwa sì wí pé, Kí li èmi ìbá fi àwọn ènìyàn ìran yìí wé? Kí ni wọ́n sì jọ? Wọ́n dàbí àwọn ọmọ kékeré tí ó jókòó ní ibi ọjà tí wọ́n sì ń kọ sí ara wọn, tí wọ́n sì ń wí pé, Àwa fún fèrè fún yín, ẹ̀yin kò jó; Àwa sì ṣọ̀fọ̀ fún yín, ẹ̀yin kò sọkún. Nítorí Jòhánù Baptisi wá, kò jẹ àkàrà, bẹ́ẹ̀ ni kò sì mu ọtí wáìnì, ẹ̀yin sì wí pé, ó lí ẹ̀mí èṣù. Ọmọ Ènìyàn dé, ó ń jẹ, ó sì ń mu, ẹ̀yin sì wí pé, wò ó, ọ̀jẹun àti ọ̀mùtí, ọ̀rẹ́ àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n a dá ọgbọ́n láre láti ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀ gbogbo wá. Jésù dáríjì obìnrin ẹlẹ́ṣẹ̀ kan. Farisí kan sì rọ̀ ọ́ kí ó wá bá òun jẹun. Ó sì wọ ilé Farisí náà lọ, ó sì jókòó láti jẹun. Sì kíyèsi, obìnrin kan wà ní ìlú náà, ẹni tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Nígbà tí ó mọ̀ pé Jésù jókòó ń jẹun ní ilé Farisí, ó mú òrùba alabasta òróró ìkunra wá, ó sì dúró tì í lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ lẹ́yìn, ó ń sọkún. Ó sì bẹ̀rẹ̀ sí í fi omijé wẹ̀ ẹ́ lé ẹsẹ̀, ó sì ń fi irun orí rẹ̀ nù ún nù, ó sì ń fi ẹnu kò ó lé ẹsẹ̀, ó sì ń fi òróró kùn wọ́n. Nígbà tí Farisí tí ó pè é sì rí i, ó ń wí nínú ara rẹ̀ pé, ọkùnrin yìí ìbá ṣe wòlíì, ìbá mọ ẹni àti irú ẹni tí obìnrin yìí ṣe tí ń fi ọwọ́ kàn án, nítorí ẹlẹ́ṣẹ̀ ni. Jésù sì dáhùn wí fún un pé, Símónì, mo ní ohun kan í sọ fún ọ. Ó sì dáhùn wí pé, Olùkọ́ni, máa wí. Onígbèsè kan wà tí ó ní ajigbèsè méjì. Ọ̀kan jẹ ẹ́ ní 500 owó idẹ, èkejì sì jẹ ẹ́ ní 50. Nígbà tí wọn kò sì ní tí wọn ó san án, ó dáríjì àwọn méjèèjì. Wí, nínú àwọn méjèèjì, ta ni yóò fẹ́ ẹ jù? Símónì dáhùn ó sì wí pé, mo ṣe bí ẹni tí ó dáríjì jù ni. Ó sì wí fún un pé, ó wí ire. Ó sì yípadà sí ọmọbìnrin náà, ó wí fún Símónì pé, ìwọ rí obìnrin yìí, èmi wọ ilé rẹ, omi wíwẹ̀ ẹsẹ̀ ìwọ kò fi fún mi, ṣùgbọ́n òun, omijé li ó fi ń rọ̀jò sí mi lé ẹsẹ̀, irun orí rẹ̀ li ó fi nù wọ́n nù. Ìfẹnukonu ìwọ kò fi fún mi, ṣùgbọ́n òun, nígbà tí mo ti wọ ilé, kò dábọ̀ ẹnu ìfi kò mí lé ẹsẹ̀. Ìwọ kò fi òróró pa mí lé orí, ṣùgbọ́n òun ti fi òróró pa mí lé ẹsẹ̀. Ǹjẹ́ mo wí fún ọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó pọ̀ jì í, nítorí tí ó ní ìfẹ́ pípọ̀. Ẹni tí a sì dárí díẹ̀ jì, òun náà ni ó ní ìfẹ́ díẹ̀. Ó sì wí fún un pé, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Àwọn tí ó bá a jókòó ń jẹun sì bẹ̀rẹ̀ sí í rò nínú ara wọn pé, ta li èyí tí ń dárí ẹ̀ṣẹ̀ jìni pẹ̀lú? Ó sì dáhùn wí fún obìnrin náà pé, ìgbàgbọ́ rẹ gbà ọ́ là, máa lọ ní àlàáfíà. Ìwé Òwe orí kẹsàn-án. Ọgbọ́n àti wèrè. Ọgbọ́n ti kọ́ ilé rẹ̀, ó sì gbẹ́ ọ̀wọ̀n rẹ̀ méje. Ó ti pa ẹran rẹ̀, Ó ti ṣe àdàlú ọtí wáìnì rẹ̀, ó sì ti tẹ́ tábìlì rẹ̀. Ó ti rán àwọn ọmọbìnrin rẹ̀ jáde, ó ń ké lórí ibi gíga ìlú pé, “Ẹnikẹ́ni tí ó ṣe òpè, kí ó yà síhìn-ín.” Fún ẹni tí òye kù fún, ó wí pé, “Wá, jẹ nínú oúnjẹ mi, kí o sì mu nínú ọtí wáìnì mi tí mo dàlù. Kọ ìwèrè sílẹ̀ kí o sì yè, kí o sì máa rìn lí ọ̀nà òye. Ẹni tí ó bá bá ẹlẹ́gàn wí, yóò gba ìtìjú fún ara rẹ̀, àti ẹni tí ó bá bá ènìyàn búburú wí, yóò gba àbùkù rẹ̀. Má ṣe bá ẹlẹ́gàn wí, kí ó má ba kórìíra rẹ; bá ọlọ́gbọ́n ènìyàn wí, yóò sì máa fẹ́ ọ. Fi ẹ̀kọ́ fún ọlọ́gbọ́n ènìyàn, yóò sì máa gbọ́n síwájú; kọ́ ènìyàn olóòótọ́, yóò sì máa fẹ́ ọ. Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, àti ìmọ̀ Ẹni Mímọ́ li òye. Nítorí nípasẹ̀ mi li ọjọ́ rẹ yóò máa lé sí i àti ọdún ìyè rẹ yóò sì máa lé sí i. Bí ìwọ bá gbọ́n, ìwọ ó gbọ́n fún ara rẹ, ṣùgbọ́n bí ìwọ bá í ṣe ẹlẹ́gàn, ìwọ nìkan ni yóò rú. Aláròyé li aṣiwèrè obìnrin, òpè ni kò sì mọ nǹkan. Ó sá jókòó lí ẹnu ọ̀nà ilé rẹ̀, lórí àpótí ní ibi gíga ìlú, láti máa pe àwọn tí ń kọjá níbẹ̀, tí ń rin ọ̀nà gààràn wọn lọ, pé, “Ẹnikẹ́ni tí ó bá ṣe òpè, kí ó yà síhìn-ín.” Ẹni tí òye kù fún, ó wí fún un pé, “Omi olè dùn, àti oúnjẹ ìkọ̀kọ̀ sì ṣe dídùn,” ṣùgbọ́n òun kò mọ̀ pé àwọn òkú wà níbẹ̀, àti pé àwọn alápèjẹ rẹ̀ wà ní ìsàlẹ̀ ọ̀run àpáàdì. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.